Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tó bá lówó tó bá lálàáfíà, yá máa tẹpá mọ́ sẹ́yìn ọ̀rẹ́ mi, ojú ló kọ́ bòjì òórùn máa dé bẹ̀rẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ sálà oṣù, ọ̀tọ̀ọ̀tọ̀ la máa ń jí. Ẹlòmíì tó bá jí ní ilé ayé ń bí bí ó bá máa jẹun. Jẹun òwúrọ̀, ajẹun láago 6, ìdajì máa dìbà. Ìwọ tó wá jẹun òwúrọ̀ ẹ̀ ò yẹn láago 6. Pẹ̀lú mi bá ń jẹ́ tiẹ̀, ìyẹn láago 8, máa bá mi jẹ́ ìwọ rẹ̀ mi. Àsìkò ní gbogbo nǹkan o, bàbá mi là. Àwọn tó lànà dà láwẹ́ wá wí, níbo náà wà láwọn Adékúnlé. Ẹni tó lónìí kó ṣèṣì ire o, bàbá mi mọ̀. Ìgbà tó dé ló nígbà ń lọ wà láwọn Adékúnlé. Ìbílẹ̀ jùmọ̀ bàdákẹ́dájọ́ ohun tí wọ́n ṣẹlẹ̀ ni mo fi lé ẹ lọ́wọ́. Jọba mi ṣe ilẹ̀ yìí Ọlọ́run. Bísímìlá, bísímìlá, bísímìlá. Bísímìlá, bísímìlá, bísímìlá. Àràmọ́ mi mo dé o, ara yìí mi abẹ́rẹ́. Àràmọ́ mi mo dé o, ara yìí mi abẹ́rẹ́. Abẹ́rẹ́ lórúkọ Ọlọ́run, Àlàó ká má ṣe kọ́ o, àtijú bàbá lọ́gbọ̀n. Ìrìnàjò tó láró wọ́n ti ní ìdúrà òun àrò, àtijú bàbá lọ́gbọ̀n. Àlùkò tó lọ sùn wọ́n ti ní kíra òun sùn wọ́n, àtijú bàbá lọ́gbọ̀n. Lékeleke ẹlẹ́fun wọ́n ti ní kíra òun ẹ̀fún wọ́n, àtijú bàbá lọ́gbọ̀n. Ẹ̀jẹ̀ àríṣe, ẹ̀yin bá lọ ẹ̀jẹ̀ àríṣe, ẹ̀jẹ̀ kàlà ó gbọ́, ẹ̀jẹ̀ àríṣe, ẹ̀jẹ̀ kàlà ó gbọ́ yé. Ẹ̀jẹ̀ kàlà ó gbọ́ yé. Àwọn ẹlẹ́dẹ̀ lẹ́yìn kò sí wa. Àríṣe ẹ̀jẹ̀ kàlà ó gbọ́ yé. Àwọn ẹlẹ́dẹ̀ lẹ́yìn kò sí wa. Àríṣe ìbẹ̀rù Ọlọ́run ló ṣàgbà ká ló. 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 Olówó gbogbo ti kárùnà kárùnà lówó títí owó ọ̀hún pọ̀ owó ọ̀hún pọ̀ lójú lóluwà fi Ọlọ́run ọ̀gbọ̀n. Ọlọ́run máa ṣe kò gbọ́ lọ́ba àlàkà. Ìbẹ̀rù Ọlọ́run ló ṣàgbà ká ló. Ìbẹ̀rù Ọlọ́run ló ṣàgbà ká ló.
Ìbẹ̀rù Ọlọ́run ló ṣàgbà ká ló.
Ìbẹ̀rù Ọlọ́run ló ṣàgbà ká ló. Ọlọ́run ló ṣàgbà ká ló. Olówó kótó sí kárùnà kárùnà lówó títí owó ọ̀hún pọ̀ owó.
Ọba dákẹ́dájọ́, Ọlọ́run ọba tó lànà, Ọlọ́run tó lè ní, Ọlọ́run tó lọ́jọ́ gbogbo ń bá a máa ṣe lè yá abilé ẹ lọ. Ìwọ ni ó bá mi ṣe bàbá Adéwálé, mi ò lè dáṣẹ súlẹ̀ mọ́nà mi Àlàó Adékúnlé. Bá a ṣe ṣe tó yọ ìwọ lẹ́dùn bá rí mi Yorùbá dákẹ́dájọ́ má jẹ́ ẹ̀kọ́ rẹ̀ mi. Àkìmọ̀ ìbínú orí káfíńfì ìlà káfíńdé dòdò. Àkìmọ̀ ìbínú àtẹ̀sẹ̀ o. Pé káwọn máa fi rìn lọ ẹ̀yọ́nú ayé mọ̀ wá. Oníràwọ̀ kó rẹ̀ bá kó ní òdì kó rẹ̀ bẹ́ẹ̀. Ara mi kò màmá ní rólógbò kó má lè sọdẹ ikú. Tó bá bẹ̀rẹ̀ kó máa mú rẹ̀ gbọ́dọ̀ lọ. Ìmọ̀ fi somi lóore ara mi àtúbọ̀ àgbò. Àlàó máa ń yára ọlọ́dẹ o. Lọ́rọ̀ fẹ́rẹ́ gẹ̀gẹ̀dẹ̀ ní sàǹfà òru yẹ̀fà wẹ́lẹ̀ gbèmí. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ní sàǹfà òru yẹ̀fà wẹ́lẹ̀ gbèmí. Gbẹ́rù rẹ̀. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ gbẹ́rù rẹ̀. Gbẹ́rù rẹ̀. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ gbẹ́rù rẹ̀.
Alálà ó pèdè ara.
Agbègbè fọ́tò àbàbà láwọn sílẹ̀.
Alálà ó pèdè ara.
Ìròyìn ló ní kó bàbá rí mọ̀.
Alálà ó pèdè ara.
Ẹ̀fọ́ sọ̀rọ̀ lọ́dọ̀ bàbá kíbù.
Alálà ó pèdè ara.
Ìràkúrakú ẹ̀dá ilẹ̀ inú bú.
Alálà ó pèdè ara.
Ọlọ́wọ́ ní kò wá bẹ̀rẹ̀ jọ ẹ̀ máa máa sí ọ.
Alálà ó pèdè ara.
Ọlọ́wọ́ ní kò wá bẹ̀rẹ̀ sọ ẹ̀ máa máa sí ọ.
Alálà ó pèdè ara.
Abínibí wà pẹ̀lú abilitì.
Alálà ó pèdè ara.
Alábínibí wà pẹ̀lú abilitì.
Alálà ó pèdè ara.
Rúwọ́ mi rere ọdún gbé mi dé o. Ẹsẹ̀ òsínire ó sì mú ìyá ní ìgbẹ̀yìn o. Àpàwọn máa mọ́ ohun tó pọ̀ wà lẹ́tọ́. Ó lé mi sílẹ̀ mọ́nà làwọn wa. Aláwọ̀ mi máa ní bá o. Dẹ́kunlé ọjọ́ ńlá lọ́jọ́ ìní. 12 of May, ọjọ́ Friday. On the 12th of May ní Àlàó Adékúnlé 2023. Ó bọ́ sọ́jà ọ̀jìmọ̀. Àmọ́ ní Start Plus Event Center. Ọ̀túnba Tóbi Fẹ́lẹ́wé, Aláwùsá Ìkẹjà, kúnlé kúnlé máa ní ẹ̀rọ mi o. Múlàwá náà Àlàó Adékúnlé. Má gbàgbé báyé kan fẹ́ nìkan bá ní Àlàó Adékúnlé. Ayé kan fẹ́ nìkan ní Àlàó Adékúnlé. Ẹnìkan ṣoṣo, ẹnìkan kan, ẹnìkan kan, ẹnìkan kan lọ́wọ́ bá dá. Ó gbọ́ tó bá máa sọ pé wọ́n ní lágbájá yẹn ojú ọmọ aláìka ni o. Mo lè fà pé ní màláìka o. Wàkàn sí ẹ̀. Oúnjẹ ti jọ́jú ìsúlẹ̀ ni o. Mo ní ẹ gbà pé ní jọ́jú ìsúlẹ̀ àrò. Torí ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́ bá dá. The By yourself o. In order to show identity o. Mo ti discover ara mi aláwọ̀ tipẹ́ tipẹ́ tipẹ́. Mi ò jẹ́ ṣe tí ẹnì kọ̀ọ̀kan aláwọ̀ adé. Ọlọ́run ló ní kó wá bẹ́ẹ̀ ọ̀gbà bàbá rẹ̀ bá. Nínú gbogbo lórí ń bẹ nílẹ̀ yìí aláwọ̀ Adékúnlé. Ọlọ́run ló ṣe tèmi yàtọ̀ ọba bàbá rẹ̀ bá. Ọlọ́run ló ṣe tèmi yàtọ̀ ọba bàbá rẹ̀ bá. Lóbi yẹ pé gbogbo tí ń bá ṣe láyé mi ní òní bí Ọlọ́run sílẹ̀ o. Tó bá pè ní kọ́lá, tó bá pè ní kọ́lá kí n fún Ọlọ́run sílẹ̀ o. Tètè pa mí kí ojú tó wọ́n tó mọ́. Ló jẹ́ pé Ọlọ́run bá jọ jọ. Má jẹ́ kó bèrè pọ́lọ́hún náà dá o, Ọlọ́run mi dá o, jọ̀wọ́ dákọ́ lọ́wọ́ bá. Àlàó Adékúnlé bá ti bá sẹ́ríkì. Torí tẹ́lẹ̀ṣẹ̀ bẹ́bí. Torí àlọ́dàrú káwọn àtúnyẹ àtọ́kẹ́ àdéníkà o. Olúwa rẹ̀ mi lẹ́kùn máa ń kó lébété sórí jù mí lò. Àádọ́ta tán ara mi. Wàsákà màdí ìyá o. Àìmọye ogun tó ti là kọjá. Kó tó débi tó délé ni o. Alájà àtọ́kẹ́ àtọ́kẹ́ mi rúkàyà tó. Aláìmọye ogun tó ti là kọjá mo máa dúpẹ́ o. Fẹ́lẹ́dùn máa rè é gbọ́n. Àtọ́kẹ́ alájà rúkàyà tó. Ọmọ lẹ́sìn. Alájì Múrítàlá. Alákùfọ́ bàbá tó kún jọ sí. Ọmọlé alájà nílùú ìlú alákùfọ́. Lẹ́nu wọ́n máa ń ṣe fífi kó ṣe wàásù láyé. Kó wá pẹ́tẹ́ bí ara kó wá mú wáyé kó bá ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè o. Àtọ́kẹ́dé o, ẹ̀mí yẹn tó ṣe 50, yóò ṣe 60, yóò ṣe 70, yóò ṣe 80 o. Lọ́lọ́lọ́wọ́ yóò ṣe 90 pẹ̀lú àlàáfíà o, pẹ̀lú owó lọ́wọ́. Ojú rẹ̀ ò ní rí bí àtọ́jáde o, alájà rúkà yá tó mi. Ọmọ ọlọ́pàá Ìbàdàn nílẹ̀ Olúyọ̀lé o. Ọmọ ajá ìgbìyànjú kan ọmọ Áfíríkà bọ́ ọdún Ìbàdàn lọ́jọ́ ìlú Àjàyí o, ìlú Ìbíkúnlé o, lọ́dọ̀ kẹ̀ríkẹ̀rí lójú ológun. Ọmọ pọ̀ màmá sáwọ́sẹ́, ọmọ pọ̀ sáṣá màmá sáwọ́ ọ̀ṣẹ́. Ọmọ pọ̀ yàrá máa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.